Ṣe ìjáde Queen Lateefah, òun la gbé wá fún yín o. A dẹ̀ fẹ́ sọ fún yín pé sinimá eléyìí ó yàtọ̀, ẹ gbọ́dọ̀ wò, torí kí ni àwọn olólùfẹ́ yín ló kúnnú ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń jẹ́ kí sinimá jẹ́ sinimá gidi gbòógì, gbogbo ẹ̀ pátápátá ló wà nínú sinimá yìí.
I have seen this type before. I smell a rat.
I don't like anybody rubbish my baby.
Lórí òyìnbó mẹ́ẹ̀mí olúwa ọpẹ́ wa.
Mo máa lọ́ọ̀fẹ́ pa bí ẹni tó mu gàrí, mo máa lọ́ọ̀fẹ́ pa.
Àbí.